Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo tún ti dé o. Kéré ẹ tún bá mi gbé sáyé, jẹ́ káyé mọ bó tún ṣe jẹ́ o. Hey! Ọba wa ní o, Àkànbí Rasheed, òun ló tún gbé tuntun dé o nínú oṣù tá a wà yìí. Ẹ tẹ̀ ní mi ò kí gbogbo lé. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. According to time tí mo bá bá yín, date ní tí mo bá yín sọ̀rọ̀, òun ni August 30, 2023. Èní August 30, 2023, èmi Lady K Ìfẹ́ Olúwa Show ni mò ń bá yín sọ̀rọ̀. Ìròyìn tí mo sì mú wá fún yín lóní yàjóyàjó, ìròyìn lórí ọba wa Àkànbí Rasheed, Olúwo tìlú Ìwó, tó pe rẹ̀ ní Emir Ìtẹ̀lẹ̀ One, ni mo tún mú ìròyìn ẹ̀ wá sí etí ìgbọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o. Nítorí bí a ṣe ń gé Àkànbí Rasheed, ọba Olúwo tìlú Ìwó, bí a ṣe ń gé lọ́wọ́, bẹ́ẹ̀ ló ń bọ òrùka. Bí a ṣe ń gé kábíyèsí ọba Àkànbí Rasheed, Olúwo ti ilẹ̀ Ìwó, bí a ti ń gé lọ́wọ́, bẹ́ẹ̀ ló ń bọ òrùka. Èyí ló fà á tí èmi Lady K Ìfẹ́ Olúwa Show tí mo fi wá mú ìròyìn wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ẹni tí à ń pè ní Àkànbí Rasheed tí wọ́n fi jẹ ọba tìlú Ìwó. Nítorí nínú oṣù tí a wà, nínú oṣù August tí a wà yìí, ọdún 2023 yìí, òun ní ìgbà àkọ́kọ́ tí àwọn gómìnà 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 ní àwọn ìletò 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 tí ń bẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n announce ìkéde pàtàkì, ohun pàtàkì fún gbogbo ọmọ Yorùbá láti máa ṣe ọdún ìṣẹ̀ṣe. Èyí tí ìròyìn náà sì tẹ̀ wá létí wípé ìròyìn náà dé ọ̀dọ̀ ọba Àkànbí Rashidi, the one and only, ó ti yé yín, of Yorùbá, the one and only yídada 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 of Yorùbá tìlú Ìwó, tí ìròyìn sì tẹ̀ wá létí ní ẹ̀kúnrẹ́rẹ́ wípé àṣẹ wá láti ọ̀dọ̀ gómìnà Ọ̀ṣun State, tí wọ́n sì rán ṣíàmánù ìlú Ìwó sí ọba Olúwo wípé ó di dandan, ó gbọ́dọ̀ bá wọn ṣe ọdún ìṣẹ̀ṣe, nítorí pé kí ni ó ṣe pàtàkì, ó ṣe kókó fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire láti ṣe ọdún ìṣẹ̀ṣe. Tí ọba Àkànbí Rashidi tó jẹ́ wípé nígbà tí ó máa jẹ ọba, wọn ò gbé Kùránì lé lọ́wọ́. Nígbà tí ọba Àkànbí Rasheed tí ó máa jẹ ọba ti ìlú Ìwó, wọn ò gbé Bíbélì mímọ́, wọn ò gbélé lọ́wọ́. Ọ̀pá àṣẹ tí wọ́n fún Àkànbí Rasheed kì í ṣe tẹ̀síbíù, bẹ́ẹ̀ sì ni kì í ṣe àgbélébù Jésù. Ọ̀pá ìṣẹ̀ṣe tàwọn baba ńlá wa ni wọ́n mú fún Àkànbí Rasheed, ọba Olúwo of ìlú Ìwó. Ìyàlẹ́nu ńlá ńlá ló wá jẹ́ fún wa nísìnyí báyìí, lẹ́yìn tí wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣẹ̀dè nínú oṣù yìí ní August 20, ogúnjọ́ nínú oṣù kẹjọ ọdún 2023 ni wọ́n ṣe àyájọ́ ọdún ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá, tí ọba Àkànbí Rasheed sì bọ́ síta tí wọ́n ní àwọn fún eégún lówó, àwọn dáṣọ fún eégún, àwọn fún àwọn olóòṣà lọ́dún àṣeyí sẹ̀mí tí wọ́n ṣe ọdún náà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ìròyìn kàyéfì tí mo mú wá wá sí etí ìgbọ́ gbogbo yín, ìròyìn ńlá, ìròyìn kàyéfì ńlá tí mo mú wá sí etí ìgbọ́ gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibi tẹ́ tí ń wò mí káàkiri àgbáńláyé ni wípé ó wá ṣe ní láàánú nígbà tí a ṣe ọdún ìṣẹ̀ṣe ní ogúnjọ́, which is 20 of August 2023, tó wá di ìgbà tó wá di òpin oṣù, which is 30 of August 2023, ní ọba Àkànbí Rasheed wá bọ́ síta, ló wá ń bi gbogbo ọmọ Yorùbá léèrè wípé àwọn baba ńlá yìí wo ni wọ́n sin òòṣà tí ayé wọn ní ìtumọ̀? Kẹsàn fún wa. Kò shock yín, ó shock Lady K. Bákan náà ni ọba Àkànbí Rasheed tún jáde ní on the 30 of August, tí ó tún sọ fún gbogbo ọmọ Yorùbá wípé òòṣà tẹ́ ẹ̀ sìn yẹn ní ò bá ayé yín jẹ́. Kí ló wá mú ọba?
Àkànbí Rashidi tó fi ṣọdún eégún? Kí ló mú ọba Àkànbí Rashidi tó dáṣọ fún eégún, tó fún eléégún lówó, tó fún àwọn oníṣẹ̀ṣe lówó? Ṣe bẹ́ẹ̀ nu ọba Àkànbí Rashidi ni ó fi sọ fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi bí ọba Àkànbí Rashidi, Olúwo tilẹ̀ Ìwó léèrè. Ẹ bá mi bi wọ́n léèrè wípé kí ni ohun tó ṣẹlẹ̀ sí wọn o, nítorí ọ̀rọ̀ wọn yìí sì ó ti wá ń fẹ́ àmójútó ńlá. Níbi tí wọ́n sì ń bá ọ̀rọ̀ náà lọ, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ fi ọwọ́ lẹ́rán ká máa wo odidi orí adé níran, kórí adé kó ṣe kíni, kó máa ṣe rádaràda lórí àpèrè. Èyí ló fà á tí màá fi mú fídíò yìí wá sí ìrántí fún kábíyèsí. Ẹ bá bá mi ṣí ètò yìí, ó lè dàbí eré o, kì í ṣe eré o. Tí màá fi ṣe kíni, tí màá fi mú fídíò yìí wá sí ìrántí, ẹ bá mi tag ọba wa Abdulrasheed Olúwo ti ìlú Ìwó. Mo fẹ́ rán wọn létí nǹkan kan. Mo fẹ́ rán wọn létí bí wọ́n ṣe sọ wípé àwọn ṣe ṣe ọdún eégún nílùú Ìwó. Kí wá ló wá ṣẹlẹ̀ sí wọn nísìn tí ọba Àkànbí Rasheed tí wọ́n bọ́ síta ń sìn, tí wọ́n wá ń béèrè àwọn ìbéèrè kò bá kùgbé lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, tí wọ́n wá ń sọ ọ̀rọ̀ àṣàfàní, ọ̀rọ̀ burúkú tí ò yẹ kó máa jáde láti ẹnu orí adé tí wọ́n wá ń sọ? Ẹ jẹ́ kí wọ́n kọ́ play fídíò eléyìí fún yín. Eléyìí ni fídíò tí kábíyèsí ṣe ní August 20, ní àyájọ́ ọjọ́ tí wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè kẹ́ bá mi wo fídíò náà. Ẹ ṣé.
A kú ọdún, a kú ìyèdún ọdún egúngún tí à ń ṣe lénìí ní Ìwó. A dẹ̀ kú ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé. Oníṣẹ̀ṣe ni àwa, a dẹ̀ ń ṣèṣẹ̀ṣe ní dáadáa. Nǹkan tí a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ máa lọ ní àlàáfíà, kẹ́ ẹ jẹ́ kẹ́ ọdún yìí kó dùn kó lárinrin. Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn, tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde tàbí ọkùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi. I'm a traditionalist and I'm the custodian of tradition and culture. But any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, orò tí ó bá ní kéèyàn má jáde lálẹ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ níwòó. Orò tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀ ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni.
Ẹ ṣeun gan, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ọba Àkànbí Rasheed, Olúwo ti ìlú Ìwó? Fídíò eléyìí ni wọ́n ṣe nígbà tí a ṣe ọdún ìṣẹ̀ṣe ní on the 20 of this month, August 20, 2023, tí a ṣe ọdún ìṣẹ̀ṣe. Ẹ gbọ́ bí kábíyèsí ṣe sọ wípé àwọn náwó, àwọn fún wọn lówó kí wọ́n fi ṣe ọdún. Ìbéèrè mi, kí tí wọ́n máa play fídíò tí kábíyèsí tí wọ́n ṣe lọ́ndì 30 tí wọ́n fi ṣẹ́ ìpè fún gbogbo oníṣẹ̀ṣe. Ẹ bá wọn pé ṣé ẹ̀rín náà ní ṣá, ẹ̀rín ò jẹ́ kọ́kọ́ ọ̀nà lédìké lédìké ẹ̀. Now, ẹ ti gbọ́ tí kábíyèsí sọ, bí wọ́n ṣe náwó tí wọ́n lọ́ra, tí wọ́n sì ṣe àdúrà pé a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi ṣí ẹ̀. Ọ̀rọ̀ Àkànbí Rashidi ń fẹ́ àdúrà, ó fẹ́ àjò. Ẹ bá mi ránṣẹ́ sí gómìnà tìlú Ọ̀ṣun wípé aláàárẹ̀ wọn tí wọ́n fún lábẹ́rẹ́ kò tí ì gbádùn o. Èmi ò dárúkọ èèyàn pọ́n ṣàárẹ̀ o, ṣùgbọ́n tẹ bá ti sọ fún gómìnà wa ọlọ́lá jùlọ ti ìlú Ọ̀ṣun wípé Lady K Ìfẹ́ Olúwa ṣò, mo ní aláàárẹ̀ wọn tí wọ́n fún ní abẹ́rẹ́ kò tí ì gbádùn o. Kíní ẹ̀ tuntun ti fẹ́ lékenkà sí kó tó di pé ó máa wọjà, kó tó di pé ó máa wọjà, kí ọlọ́lá jùlọ tètè bá wa mú so kọjọ́ o. Òkú tí wọ́n rò pé àwọn sin, Ẹsẹ̀ wà ń ta o. Kíní burúkú yóò ní gbọ́, kò ní gbà o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ padà síbi tá à ń lọ. Mo wá come across fídíò Àkànbí ìtàkànbí ṣe lé ní on the 30 August 30. Ẹ máa bá mi ṣí ẹ̀ kí gbogbo èèyàn lè mọ̀ wípé ó kí wọn fún ọdún ìṣẹ̀ṣe. Ìyẹn ò ní kó tán lára ẹ̀ o. Ó gbé wọn láńdíkàbù ni. Ẹ tún gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò ilé.
Ọdún tiwa ní kìí ṣe òrìṣà. Ẹ̀yin bẹ́ẹ̀ bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ bá jẹ́ Mùsùlùmí, ẹ má máa gbà fún wọn kí àwọn olórìṣà kí wọ́n fẹ́ gba gbogbo babaláwo. A ní Odùduwà ò bọ òrìṣà. Èèyàn gidi wo nínú àwọn baba ńlá yín wo ló bọ òrìṣà? Tí ì bá ṣàwọn babaláwo àtàwọn oníṣègùn yìí ni wọ́n fẹ́ sọ wá di, wọ́n fẹ́ sọ̀ràn Yorùbá di ìran olóró abọ̀rìṣà, ìran tí a máa tó Olódùmarè kọ̀, tó bínú sí ní abọ̀rìṣà ní làwọn tí bá ń fi nǹkan àgbàkagbà wọ lọ. Ẹ̀yin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, òfin ló de ẹ̀yin o wípé ẹ gbọ́dọ̀ bá wọn ṣe. Ẹ tí bá ti ń jórìṣà, má bá wọn débẹ̀, má bá wọn ṣe. Ní ilẹ̀ Yorùbá, òfin náà látọ̀dọ̀ ọba òun ló de àwọn ọmọ ìlú wípé ẹ má bá wọn bọ òrìṣà. Yóò dáa fún yín o, ẹ ṣoríire. Á tún máa kàn sí yín, á tún máa bẹ́yìn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ má bọ òrìṣà o. Òrìṣà ẹ ṣe nǹkan gidi o.
Ẹ má bọ kí lẹ pè mí ò gbọ́.
Ìṣẹ̀ṣe ní àṣà àti ṣe tiwa. Àwọn ó sì máa gbé àṣà àti ṣe wa lárugẹ. Àwọn ó sì máa adúpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Ọba Olódùmarè nìkan ló tó sìn, ló tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun ló tó bọ. Orí làbá máa bọ, àbá fòrìṣà sílẹ̀. Yọ̀dà fún Ire o.
Ó ti wá di gbága woro sí woro ti get started. Kí lẹ gbọ́ tákànbí sọ? Àkànbí ni ẹ má bá wọn bọ òrìṣà. Ọ̀n làwọn baba ńlá yín wo lẹ gbọ́ pé wọ́n bọ òrìṣà tí ayé wọn ní ìtumọ̀? Àkànbí ní àwọn baba ńlá yín wo ni wọ́n bọ òòṣà tí wọ́n jẹ́ èèyàn? Ẹ wá bá mi bí Àkànbí Rasheed, orúkọ là ń pe ọba aládé ní ilẹ̀ Yorùbá. So ẹnu mi gbà láti pe kábíyèsí ọba Olúwo ní Àkànbí Rasheed. Ẹ wá bá mi bí Àkànbí Rasheed ọba Olúwo pé eégún kí ló jẹ́, kí ló ń pè léégún? Ṣé ènìyàn ẹlẹ́ran ara ni eégún tí ọba Àkànbí Rasheed fún wọn lówó kí wọ́n fi ṣọdún eégún? Ṣé eégún ò kì í ṣe òrìṣà, kì í ṣe ìránṣẹ́ tí à ń rán sí Olódùmarè? Tí wọn ò bá mọ̀tàn, máa pàtàn fún wọn. Ṣé eégún ò kì í ṣe ìránṣẹ́ tí à ń rán sí Olódùmarè? Ṣé kì í ṣe òrìṣà kékeré nínú ayé tí Olódùmarè wá jọba lórí gbogbo wọn? Ṣé eégún ò kì í ṣe òrìṣà kéékèèké tí Ọlọ́run dà sínú ayé, tó jẹ́ pé lẹ́yìn àwọn òrìṣà wọ̀nyí, àwọn ọba aládé wa ló tún kù, tí Olódùmarè wá jọba lé gbogbo wọn lórí, nítorí pé kí ni, òun ló ṣẹ̀dá gbogbo wọn? Ẹ bá mi bi Àkànbí Rasheed léèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ bá mi ránṣẹ́ sí governor for Ọ̀ṣun State. We can't continue with this. This is getting out of hands. Ẹ bá mi sọ fún His Excellency, ẹ bá mi sọ fún governor Ọ̀ṣun State tó dà wípé àwọn nìkan ni wọ́n kápá ọba Olúwo, wípé this thing is getting out of hands, kó bá wa wá solution sí. And Olúwo have started again. Olúwo tuntun ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìwó, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ tún gbọ́ ilé, ẹ bá mi jù sáwọn oníṣẹ̀ṣe. Bí àtẹ̀ bá tẹ̀ jù sáwọn oníṣẹ̀ṣe, bí àtọ̀ bá já Olúwo ní ọ̀rẹ́, bóyá Olúwo á balẹ̀, Olúwo á ṣe normal, bóyá Olúwo á mọ scores. Ẹ jẹ́ ká tiẹ̀ analyse díẹ̀ nínú nǹkan tó sọ. Àbí mi ò fẹ́ kí fídíò yìí kó gùn jù? Ah, fídíò yìí ti ń gùn. Oh, mi ò fẹ́ kó gùn. Ṣé ká analyse? Ṣé ká analyse? Ṣé ká analyse àbí ká ra fílẹ̀ bẹ́ẹ̀? Nítorí pé kí ni, ọ̀rọ̀ Olúwo ti ṣe kí ni, ó ti súyàn. Ó kàn jẹ́ wípé àlẹ́ ní ká fi wèrè sílẹ̀ kó ṣe òkú yẹ bó bá ṣe wù ú, kó òun má bàa para lé, kó má bàa fi titi ẹ̀ kó bá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá kó má bàa fi titi ẹ̀ kó bá ti àwọn Ọ̀ṣun State, pàápàá àwọn ọmọ ìlú Ìwó. Òun la ṣe ń ké tótótótótó, la ṣe ń ké tatata, nítorí ohun tí a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá ṣe ń ṣe. Òun lèmi Lady K Ìfẹ́ Olúwa ṣe ń ṣe léyìí. Eléyìí ó sì pé mo ní mo hate kábíyèsí kankan.
Mi ò hate orí adé, mi ò tún yájú sórí adé, ṣùgbọ́n eléyìí tí wá ṣe kí ni, ó ti kọjá bẹ́ẹ̀. Ọba tó jókòó sórí àpèrè ní ilẹ̀ Yorùbá tó sọ wípé òòṣà òṣì ni, bàbá ńlá yín wo ló sin òòṣà táyé ẹ̀ ní ìtumọ̀? Èmi ò gbọ́rú eléyìí rí o. Eléyìí tó lùwọ́ tún sọ this time around, eléyìí ká màmá ó lẹ́tìkẹ́. Ẹ jẹ́ analyse díẹ̀ bẹ́ẹ̀. Ó yá.
Ẹ̀yin tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ bá jẹ́ Mùsùlùmí, ẹ má máa gbà fún wọn kí àwọn olórìṣà kí wọ́n fẹ́ gba gbogbo babaláwo adé òdòdó ọ̀bọ òrìṣà.
Ok. Kábíyèsí, àwa Kírísítẹ́nì àtàwa mùsùlùmí gidi, a máa fi àwọn olórìṣà sílẹ̀ kí wọ́n ṣe títí wọn, nítorí pé kí ni ẹ̀fọ́ lẹ̀fọ́ làwo ojú ọ̀run tẹ̀sí ń wò ó tó iye ẹ̀fọ́ láì fi apá kan pa. Àwa Kírísítẹ́nì àti mùsùlùmí gidi kọ́ la dá olóòṣà débi tá a máa wá dí wọn lọ́wọ́. Ṣé agbọ́n tó lódùmarè ni? Àwa ò ṣe òmùgọ̀, à ń ṣe aṣiwèrè. Aṣiwèrè ènìyàn ló máa sọ pé Ọlọ́run ò sí. Aṣiwèrè ènìyàn ló máa sọ wípé òun fẹ́ tún ṣe Ọlọ́run wò. Aṣiwèrè ènìyàn ló máa lóun fẹ́ díṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Aṣiwèrè ènìyàn ló máa sọ wípé báwo ni ti nǹkan tí Ọlọ́run dá, báwo ni tiẹ̀ ṣe jẹ́ nínú ayé? Aṣiwèrè ènìyàn ló máa sọ bẹ́ẹ̀. Sọ àwa Kírísítẹ́nì àtàwa mùsùlùmí gidi, a kì í ṣe aṣiwèrè. Ẹ má gbàgbé o, Pamda láti lórúkọ mi, I'm also a Muslim. Ẹ a kì í ṣe aṣiwèrè. So àwọn ò lè sọ wípé báwo ni tí Ọlọ́run dá, báwo ló ṣe jẹ́. Ó yá, à ń gbọ́.
Èèyàn gidi wo nínú àwọn baba ńlá yín wo ló bọ òrìṣà tí ìbá ṣàwọn baba?
Kábíyèsí ní èèyàn gidi wo nínú àwọn baba ńlá yín wo ló bọ òrìṣà? Kábíyèsí, àwọn baba ńlá baba ńlá baba ńlá baba ńlá yín tí wọ́n ní àpèrè, tí wọ́n tẹ̀dó sórí àpèrè yẹn, tí a ti torí títí wọ́n gbé àpèrè yẹn kalẹ̀ kí àrọ́mọdọ́mọ wọn lè máa jọba lé lórí, wọ́n sin òòṣà, ayé wọn dẹ̀ ní ìtumọ̀. Òun lọ́ba ṣe ń jẹ nílùú Ìwó. Tó bá jẹ́ wípé àwọn tí Ìwó ò sin òòṣà ni wọ́n ní lọ́ba nílùú Ìwó. Tó bá jẹ́ pé wọ́n sọ wípé títí òòṣà báwo nínú nílùú Ìwó ni, kò ní sí ohun tá à ń pè ní àpèrè orí adé nílùú Ìwó, nítorí pé kí ni, gbogbo àpèrè pátápátá àtọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ló ti wá. Àwọn ni ohun àkọ́kọ́ tí Olódùmarè kọ́kọ́ dá sínú ayé. Àwọn ní gbòǹgbò àkọ́kọ́ tó kọ́kọ́ wù nínú ayé yìí kí Christian àti mùsùlùmí tó dé. So àwọn baba ńlá bàbá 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 yín wọ́n sin òrìṣà, àwọn baba ńlá bàbá mi wọ́n bọ òrìṣà yìí, wọ́n sì ní ìtumọ̀. À ń gbọ́.
Babaláwo yìí àtàwọn oníṣègùn yìí ni wọ́n fẹ́ sọ wá di, wọ́n fẹ́ sọ̀rọ̀ Yorùbá di ìran olóró abọ̀rìṣà, ìran tí a máa.
Kì í ṣe àwọn babaláwo ni wọ́n fẹ́ sọ ìran Yorùbá di abọ̀rìṣà. Ẹlẹ́dùmarè ló dá abọ̀rìṣà. Ẹlẹ́dùmarè ló dá abọ̀rìṣà. Ó dá wọn, wọ́n péjọ ẹ̀yìn tí ẹ̀ bọ̀rìṣà lọ. Ẹlẹ́dùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́rùn òrínú ògbẹ́nu ògoṣògo, ògbẹ́nu ọmọ ènìyàn fọhùn, afẹ́fẹ́ láti ń gbaṣọ lọ́wọ́ abínú ẹni, òbánilálejò ohun tó nílé máa jẹ. Ọ̀rọ̀ tó ń gbénú ènìyàn tó ń fọhùn jáde, òun ni ó dá òrìṣà. Kì í ṣe àwa Yorùbá la ní àṣẹ lórí wọn. Ó yá.
Tólódùmarè kọ̀ tó bínú sí ní abọ̀rìṣà.
Point of correction: Olódùmarè ò bínú sí abọ̀rìṣà. Àwọn onímọ̀nàfìkì inú òrìṣà lolódùmarè ló bínú sí. Àwọn onímọ̀nàfìkì, àwọn onínùtùkùtù, àwọn oníkébékébé, alágàbàgebè lolódùmarè bínú sí nínú òrìṣà. Ó yá, à ń gbọ́.
Làwọn tí bá Nǹkan àgbàkagbà wọlé.
Ẹ bá mi ṣí ẹ.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, òfin ló de ẹ̀yin o ìpè ẹ̀ gbọ́dọ̀ bá wọn ṣe ẹ̀ tí bá ti ń jó.
Òfin kan kò déwájú wípé Bible sọ fún wa pé, kábíyèsí, ẹ tẹ pause. Òfin kan kò déwájú wípé Bible sọ wípé ká fi ti Késárì fún Késárì, ká fi wọ́n sílẹ̀ kí wọ́n ṣe títí wọn bó bá ti tọ́, bó bá ti yẹ. Àwọn olè olójú kòkòrò, àwọn ló ń bẹ́ wọnú àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ba ìṣẹ̀ṣe jẹ́. Kábíyèsí, ṣé fídíò yóò tí ì máa gùn báyìí? Ah, ó ti gùn. Ẹ jẹ́ ká pause ẹ̀ síbẹ̀, àbí ó yá, ẹ jẹ́ ká mú délẹ̀, ó ti fẹ́ tán.
Ní ilẹ̀ Yorùbá, òfin náà látọ̀dọ̀ ọba òun ló de ọmọ ìlú pé ẹ má bá wọn bọ.
Irọ́ pọ̀. DJ YK, kábíyèsí, ẹ ti sọ̀rọ̀ ayé di DJ YK. Ẹ kàn ṣáà múlẹ̀ lọ́tún, ẹ múlẹ̀ lọ́sì, ẹ mú rọ́ sílẹ̀. Kò síbẹ̀ ṣe lè mú sílẹ̀ tó, ẹ lè brainwash wa, ẹ lè confuse wa. Bẹ́ẹ̀ ni, because you are not God. Ẹ kàn sọ̀rọ̀ ayé di DJ YK lásán ni. Ó yà ń gbọ́.
Sòye a tún máa kàn.
Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá sọ̀rọ̀, ẹ má bọ òrìṣà o.
Ṣé ń gbọ́?
Òrìṣà ṣe nǹkan gidi o. Ìṣẹ̀ṣe ní àṣà àti ṣe tí Àwọn ó sì máa gbé àṣà àti ṣe wa lárugẹ.
Ṣé ń gbọ́? Kí láṣà? Kí ni ìṣe? Kí ni ìṣẹ̀ṣe? Kí ni àṣà? Kí ni ìṣẹ̀ṣe? Ẹ sọ fún mi, nínú ìmúra Islam, ìṣẹ̀ṣe Yorùbá wo ló wà bẹ́ẹ̀? Àṣà Yorùbá wo ló wà nínú ìmúra Islam? Nínú ìmúra CAC, ìmúra Celestial, ìmúra Kérúbù, ìmúra Deeper Life àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìmúra èwo nínú gbogbo ẹ̀ ló jọ ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá? Kò sí. Tí n bá parọ́, ẹ máa já mi o, ẹ máa bá mi share. Kábíyèsí Àkànbí, kò sí. Ṣùgbọ́n kí ni ohun tí a lè fi qualify ìṣẹ̀ṣe wa? Kí ni àwọn ibo láti lè rí àwọn ohun ìṣẹ̀ṣe wa tọ́ka sí? Kò sí ju ọ̀dọ̀ àwọn olórìṣà ìmọ̀ yìí lọ. Ìmúra wọn, bí káwọn ìyá wa kí wọ́n róṣọ funfun lẹ́lẹ́lẹ́, kí wọ́n ṣe kí ni, kí wọ́n kó iyùn sọ́rùn. Kábíyèsí, ilẹ̀kẹ̀ tẹ̀yìn gan kó sọ́rùn yẹn, ara nǹkan àwọn ìṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe lónìí. Kì í ṣe mùsùlùmí lónìí ilẹ̀kẹ̀ ọ̀run yìí. Tẹ̀síbíù lẹ̀ bá fi sọ́rùn. Kábíyèsí, iyùn tẹ kó sọ́rùn yẹn, ṣe ló yẹ kẹ́ kó kúrò, kẹ́ kó tẹ̀síbíù sọ́rùn, kẹ́ sọra yín di ṣéwù búlálà, bàbá tó máa ń kó ilẹ̀kẹ̀ sọ́rùn rẹpẹtẹ yẹn. Bó ṣe yẹ kẹ́ ṣe nìyẹn. Ìṣẹ̀ṣe ló ní gbogbo ẹ̀. Àwọn wo dẹ̀ ni wọn ò jẹ́ kí culture yìí kó parẹ́? Àwọn wo ni wọ́n mú lókùnkúndùn? Àwọn wo ló ń gbé lárugẹ ní gbogbo ìgbà? Àwọn oníṣẹ̀ṣe ni. Ó ti di ẹ̀mélòó tẹ́ ti rí ìmáàmù tó kó sí agbádá, aṣọ òfì àti ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ oyè lọ́wọ́ àti lọ́rùn, tó lóun lọ fi kí àlà? Ó ti di Christian mélòó tó múra bẹ́ẹ̀? Kábíyèsí, kò sọ̀rọ̀. Ṣé gbogbo tẹ́ ń sọ yẹn, a máa ránṣẹ́ sí governor Ogun State, Ọ̀ṣun State, wọ́n bá wa wá oògùn yín fún yín. Ẹ̀yin èèyàn tó bá tún níta ló tún ṣe lé ẹyẹ méjì ìjàṣà. Èmi náà ni Freedom World lèmi wà. Mi ò bá wọn pé jọ ọ̀tẹ̀ ẹ o. Lady K ò bá wọn pé jọ àbòsí. Mi bá wọn sí nídìí ọ̀tẹ̀, mi bá wọn pé jọ àbòsí. Ṣọ́yẹ yín báyẹn. Mi ò bá wọn jókòó ọ̀tẹ̀, mi bá wọn jókòó àbòsí. Ibi kó lè dání Lady K jókòó sí. Kò sí nǹkan tó ń jẹ́ wípé wọ́n ń ṣe kí ni, ìṣẹ̀ṣe ń ba ayé jẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Lady K ló tún ṣe lé. Ẹ má gbàgbé, gbogbo àwọn product tá à ń tà lọ́lọ́kan ìjọ̀kan, ó wà lórí igbá tó ń ṣe kí ni, tó mú yes yes yes, tó ń tà wàrà lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream tẹ́lẹ̀ fi túnra ṣe, Danari Skin Care ló lè ṣe. Ọṣẹ lásán ẹ máa fi wẹ̀, skin yín máa jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower, body pain, waist pain, back pain, ẹ pè mí kí n fún yín phone number TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ lè pakuru mọ́, kẹ́ dó dáadáa, kẹ́ dóbò dáadáa, kẹ́ dóbò, kẹ́ làágùn, kẹ́ wà nínú AC, kẹ́ máa dóbò, kẹ́ dẹ̀ máa sweat, ah, kí gbogbo omi burúkú kó jáde lára iṣẹ́ yìí. Òbò dídò is exercise. Kéèyàn máa dóbò, kéèyàn máa dóko, exercise ni. Ọkùnrin tó bá ń dóbò dáadáa kò ní tètè darúgbó. Same thing, obìnrin tó bá ń dóko dáadáa, tó ń dóko dáadáa, kì í ṣe kó délé, kó délé, kó délé, kó délé, kó dá oríṣiríṣi sperm sí lára o, tó mú ẹyọ kan lókùnkúndùn, tó dẹ̀ ń do dáadáa, ó máa máa help ẹ̀ because exercise ni. Gbogbo àwọn ibi tó bá yẹ kó block nínú ẹ̀, kí ọ̀rá ìdọ̀tí kó block ẹ̀, gbogbo ẹ̀ máa máa open, inú ẹ̀ máa free, abẹ́ ẹ̀ máa free, gbogbo omi yẹn á sun jáde, àlàáfíà máa tó lára. Same thing, ọkùnrin náà tó bá dóbò dáadáa, ó máa sweat, ó máa làágùn, àlàáfíà máa tó ní body. Tó bá dóbò tán, tó sweat dáadáa, tí gbogbo omi burúkú yẹn sun dànù jáde, tó wá lọ wẹ̀, tó sùn, tó bá máa jí báyà, rẹ̀ máa nà pèpèpèpè ni. So gbogbo ẹ̀yin daddy tẹ́lẹ̀ pakuru mọ́kẹ́dó dáadáa, ẹ pè mí kí n fún yín phone number TL Natural Herbal, káwọn ilé ìta àgún máa jẹ́ bí idán fún yín tẹ́ máa fi dó dáadáa gidi. Ó ṣúọ̀. Eléyìí ò ṣe pé mo rà kò ṣiṣẹ́. Tẹ bá rà tí ò bá ṣiṣẹ́, fèpè ránṣẹ́ sí Lady K. Ó ṣùọ̀ fún mi dákú ni àdúrà lè máa fi ránṣẹ́ sí mi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ní high blood pressure àtọjọ́ pípẹ́, tó jẹ́ pógùn lẹ máa ń lò all the time, àsìkò ti tó fún yín láti ṣe kíni, láti fi òpin sí gbogbo ògùn tẹ́ ẹ̀ ń lò. Ẹ pè mí kí n fún yín ní phone number TL Natural Herbal.
Kí n fún yín ní phone number tí ẹ natural herbal kí wọ́n ta àgúnmu milk lẹ́ máa fi lò láàárọ̀ àtàlẹ́. Kẹ́ tó lo one sachet tán, àlàáfíà ti dé body yín. Ẹ̀ tún gbúròó high blood pressure mọ́. High blood pressure di ohun ìgbàgbé for life nìyẹn. Ẹ message mi lórí WhatsApp number mi tẹ̀ wọ́n lójú screen yìí. Yes, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, ẹ bá mi like, ẹ subscribe, ẹ ra sticker fún wa lórí program tá à ń ṣe. Sticker wà ní comment section. Ẹ wò sàlẹ̀ comment section yìí, ẹ ti rí kíní X yẹn, ẹ̀yẹn ṣáà ti click lé lórí, a máa gbé yín lọ, a máa fún yín ní update bẹ́ẹ̀ ṣe máa ṣe kíni, bẹ́ẹ̀ ṣe máa ra sticker fún wa. Ẹ ṣé gan jóni tí a tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ẹ like, kẹ́ subscribe. Èmi ọmọ yín náà ni Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bye for now.